Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy to you find us. Please don't forget to like, subscribe, and it's on that notification bell so you will be notified for more upcoming videos.
Let me assure you, Wunmi, your prayers will turn to sin in your bosom, because the way you said it, it is going to be so, because it was you that you kpied Mohbad in place of Liam. Why did you tell us that you kpied Mohbad in place of Liam? Because Mohbad has said it, I mean, it was because Mohbad has doubted the paternity of Liam. Mohbad doubted the paternity of Liam in Ikorodu. Mohbad said, "I don't trust you. That boy you are carrying, I want to know whether I'm the father or not, because I don't trust you because of your promiscuous way of life." Because of that, you flared up and you were shouting, abusing Mohbad. You were shouting, calling him all sorts of names. You were calling him olórí burúkú, olòṣì, ọmọ àlè, ọmọ ìrankíran, ọmọ burúkú, olórí burúkú, olóṣì, aláyé bàjẹ́. Those are the unprinted names you were calling Mohbad, because the driver made us to understand that she was just cursing Mohbad in Yoruba, that I don't understand the Yoruba. All what I heard was olórí burúkú. And you know that it is very easy for the non-speaking Yorubas to hear olórí burúkú. They know that we are abusing ourselves by saying that. So the driver said, what I was hearing was olórí burúkú and the rest. And that Wunmi said it in Pidgin, that you can't dey disgrace, that you can't dey disgrace my pikin, you dey disgrace me and my pikin. You see, that Wunmi said Mohbad was embarrassing, that Mohbad was embarrassing she and Liam. So my question is, what brought about embarrassing? From that point that the driver said, we are supposed to hold that part. The judge is supposed to hold that part, that even Mohbad has been doubting the paternity of this boy, that Mohbad has been embarrassing Wunmi and his son, because Liam cannot be Mohbad's son and still continue to embarrass the small boy, okay? I cannot give birth to a man and I told that man that he is your son, that you know you are the father of this boy. And the man keeps on embarrassing me, embarrassing my baby. I will be like, what, kí ló ń ṣẹlẹ̀ gangan? What is happening? Why is he reacting this way? Or has he gotten to know the secret behind the baby? Has he known that it was, maybe I'll be thinking from my mind, and maybe truly the man is not the pathology, the paternity, abi the pathology, ṣé no, not pathology, the paternal father, let me say the paternal father of the boy, okay? Yeah, biological. Kí ló dé tí mo ṣe máa ń gbàgbé ná? Thank you jàre. And I know within myself, ẹ ṣé, thank you so much, mi mọ reason tí mo ṣe máa ń gbàgbé. I know within myself, because you know that it is only we women that we know the father of our baby. Honestly, that is the fact. It is only we women that we know the man that fathers our baby. Yes. So maybe we
Kò ń ṣe obìnrin bí Wùnmí, ọ̀gá, kò ń ṣe obìnrin bí Wùnmí. Some women, they don't know the father of their baby o. Kò ń ṣe irú Wùnmí o. Irú wọ́n ní same day Same day, ẹ mọye èèyàn tó kà fún Wùnmí tó mu tó lá Wùnmí ni. Ẹ wá sọ pé kí Wùnmí wá point ẹni tó mu tó lọ tó lóyún ẹ tó ń gba tó ń gba tó ń gba tó ń gba. Ṣé irú obìnrin yẹn á wá lọ lóyún ní at the same period, ẹ wá sọ pé ó máa mọ ẹni tó lóyún? Kò lè mọ̀ ọ́.
Okay, accepted, accepted. Some of we women, we know the biological father of our children. Okay, so I'm just making an example. I said maybe I said I'm using myself as an example. I said when having known that my that man is not the biological father of that my son, and I'm now telling the man pé kinní kan, and the man is not embarrassing me. Maybe the man has gone behind me to go and do the DNA of it, because it is very possible. Shebi it is possible now. The man can decide to take the sample, to take the child's hair or anything to the lab to go and check for the father of the child. And the man comes home and decides to you know to misbehave, embarrassing me, embarrassing the baby. Shey you see? So why was Mohbad embarrassing Liam? Why? Why? Why was he feeling unsafe? Why was those you know those questions, why was Mohbad asking those questions, those sensitive questions? Tell me the secret behind the fine boy. A man that happens to be your husband cannot be asking you such question. Your husband that you know that is the father of this baby cannot be asking you such question. Can you tell me the secret behind the fine boy? What is that? So Wunmi herself knows that Liam is not the father, is not the son of Mohbad. And Mohbad knew, assuming it was me, I mean, as in, Mohbad would have gone behind to go and do the DNA of that boy. And assuming Iya Mohbad was there for Mohbad, Iya Mohbad, and assuming Iya Mohbad sense is correct, because Iya Mohbad is just like Lati. Iya Mohbad is just like Lati. They have the same thinking faculty. They have the same shallow brain. Iya Mohbad and Lati. So assuming Iya Mohbad is sensible enough and she was there for Mohbad, she would have followed Mohbad up. She would have helped Mohbad in different ways, because it is not possible. Baba Mohbad cannot do like a mother. He has done his own part and he's still trying to do some, but you know how Wunmi take his face, take his hands off that family. If not, maybe Baba Mohbad would have checked that and maybe he would have given some pieces of advice to Mohbad. But because Wunmi knows what she wanted to do, so she had to remove Baba Mohbad's hand from that family so that she can do what she wanted to do in the life of Mohbad. A child cannot be your own child and you are embarrassing that child in the public. It is not possible. So that point was supposed to be held very, very seriously in the coroner inquest. So they can use that to pin Wunmi down that why was Mohbad, why was she embarrassing you and your son? Because it is not possible for a father to be embarrassing his own firstborn, because Liam was supposed to be Mohbad's firstborn. And unfortunately, Liam is a bastard in the house of Aloba. And that is the fact. Wura Bumi, are you back?
Mummy Abọ́sẹ̀dé, ṣé wà ń bẹ̀ yẹn? Àbí ìyá Ọ̀yọ́?
Ẹ ìyá Ọ̀yọ́ ní àwọn sick.
No. Hello, Mommy Comfy. Happy Sunday.
Hello, ma.
Ẹ̀ka ẹ̀kọ́ ọ̀lẹ́.
Yes, ma.
Happy Sunday.
Yes, ma.
A kú ọdún, a kú gbogbo ẹ̀.
Ọlọ́run á dọ́mọ yín sí o, á dọ́mọ tàwa náà sí lágbára Ọlọ́run. Ayọ̀ Ọlọ́run yóò túbọ̀ máa kúnnú yín. Ipákípá, agbára kágbára kò ní borí àwọn ọmọ yín, kò ní borí àwọn ọmọ tiwa náà lágbára Ọlọ́run. Ayọ̀ pẹ̀lú àlàáfíà la máa fi gba justice lágbára Ọlọ́run. Ẹ kú gbogbo gbà mí. Thank you very much, my sister. I so much love you. Sexy me, wúrà bùnmi, mọ́mí Ọ̀yọ́, mọ́mí Ìlérí, good evening, good afternoon, good morning, and all the commenters, good evening. Mọ́mí Comfy, ṣe ti rí ọ̀nà méjì lèmi máa sọ̀rọ̀ tèmi sí. Mo máa tọrọ excuse bóyá ẹ máa gbà mí láàyè láti fi ti mọ́mí Ìyábọ̀ yẹn sí. Ok. Ẹ̀gbọ́n ọba tó kọ́kọ́ sọ̀rọ̀ yìí, nígbà tí wọ́n kọ́kọ́ ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọba, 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 no, mi ò lè sọ nǹkan kan torí mi ò ní evidence.
Ẹ má bínú mà. Mọ́mí Abọ́sẹ̀dé.
Yes, ma.
Ẹ jọ̀ọ́ mà, tẹ́ bá máa sọ̀rọ̀ mọ́mí Ìyábọ̀, ẹ ṣó ti yé yín? Kó má sí èébú, ẹ jọ̀ọ́ mà.
Ah, ah, èébú ti jẹ́. Èébú kẹ̀ èmi.
Thank you, ma. Thank you, ma.
Èmi máa bú wọn. Màá mi wọ́n mi gbọ́dọ̀.
Wọn ní No, wọn ní wọ́n kàn fẹ́ make reference sí nǹkan tí wọ́n ti sọ, wọ́n á fẹ́ fi wé ti ẹ̀gbọ́n kábíyèsí ẹ̀kọ́ tó fẹ́ ṣe.
Okay ma, okay ma. Mọ́mí mi, ó yẹ continue, mọ́mí Abọ́sẹ̀dé.
Yeah. So kí ni ẹ̀gbọ́n ọba tó ẹ̀gbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn pé ọba, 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 ṣe mọ̀ gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá, ọba jẹ́, ìbàjẹ́ ọba o, ìbàjẹ́ baálẹ̀ o, wọ́n jẹ́ ẹni àpọ́nlé tó yẹ pé tí wọ́n ní ọ̀wọ̀. Even tó bá ìwọ̀n bá rí ẹni tó fún àìláyé àti lọ́run, tó bá lọ́wọ́n gbẹ́sẹ̀ lé, kò sí nǹkan tọkọ ẹ̀ fẹ́ ṣe. Ṣó ti yé yín? Bí ọba ṣe máa wọ́n ní iyì lọ́ba fi orí bíbẹ́ ṣe, ọba ò kì í mu ẹ̀jẹ̀. Ṣé you understand? So èmi wá ń wò pé à, èmi ò máa lè bá wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ ọba o, kò sí ètò kàn mí o. Ìgbà tó wá di pé ẹ̀gbọ́n ọba tó kọ́kọ́ tẹ́ kọ́ play yẹn, tó kọ́kọ́ sọ̀rọ̀ pé ẹ kinní kan, Sam Larry ọmọ àtirísí, ẹ mọ̀ ẹni tó lè júwe ẹni tí Sam Larry jẹ́. Definitely ẹni tó mọ ọba tó mọ Sam Larry ni. Ṣó ti yé yín? Ọkàn mi tún balẹ̀ díẹ̀díẹ̀ ń bọ̀ ní gbogbo time yẹn. Ṣé mo pé láàrin ìgbà yẹn, nígbà tí woman yẹn sọ gbogbo voice kinní yẹn, ṣé mo pé wọ́n padà kinní olórí láti ó ń wá woman yẹn pé kó tún wá lọ kó wá confirm.
Irú èèyàn wo gan ni yín, ọ̀gá mi? Èwo tún lẹ ṣe? Ẹyà ẹyà, ó ti sú mi o, ọ̀rọ̀ yìí ti sú mi, wàláì.
Oge àkọ́kọ́ ìyáláyà.
So ṣé mo pé nígbà tí ìyẹn obìnrin yẹn máa padà ya, obìnrin yẹn máa padà sọ̀rọ̀, ìyẹn ẹ̀gbọ́n ọba yẹn, ó ṣáà sọ pé olórí ọba first wife pé ó ń bínú gan, pé àwọn làwọn ń bẹ̀ ẹ́. Ṣé mo understand? So ah, mo tún wà wò pé ṣó ti yé yín wípé Sam Larry ló ń jẹ Wùnmí, ó wá lọ gbàjẹkù, ó gbàjẹkù fún ọba pé tó bá tọmọ yẹn bá jọmọ àwọn, àwọn máa gbà náà, àwọn máa gbà. To cut the story short, nígbà tí ìyá Ìyábọ̀ Òyèrìndé yìí, tí ìyá yẹn wá bọ́ ta, inú mi dùn pé mo wà lórí panel, mo wà lórí panel Vengers. Nígbà tí ìyá yìí máa kọ́ wá sọ̀rọ̀ wípé lóòótọ́ àti lódodo, pé ńgbà tó wọ́n bí ọba pé à, ṣé ẹ mọ lágbájá, ṣé ẹ mọ Wùnmí? Ó ní à, ṣé ọmọ olóòórùn yẹn? Ẹ mọ̀ àwa tí wọ́n púpọ̀ ọmọ olóòórùn kẹ̀, báwo ni ọba ṣe fẹ́ mọ̀ pé olóòórùn ni? Àbí tíyàn bá súnmọ́ yàn, àlè ìbájọ́ lórí fóònù tí ì bá súnmọ́, tí ẹ bá tí ì bá súnmọ́ yín, ẹ ní mọ̀ bóyá mò ń rùn, ẹ ṣe mà, àbí mi ò rùn, mi ì lè mọ̀, ẹ lè mọ̀. So wọn náà ṣáà sọ pé à, kí ló dé sọ pé olóòórùn? Wọn ní ìgbà táwọn ṣáà sọ̀rọ̀ ṣá, lọ́ba ní à, àwọn bá sùn lẹ́ẹ̀kan. À, ọkàn mi wá balẹ̀ tán pátápátá wípé because nǹkan tíyàn bá lé evidence, tíyàn bá sọ, tó bá jiyàn sínú jagamu, kò sí nǹkan tíyàn fẹ́ ṣe.
Àmọ́ wá wò pé wọ́n ìyá yẹn tún wá tẹ̀síwájú ọ̀rọ̀ ìyá méjì tèmi fẹ́ lò nìyẹn o, níbi ọ̀rọ̀ ọba tàbí baálẹ̀ yìí o. Ẹ ṣe mà. Ìyá yẹn tún wá tẹ̀síwájú pé àwọn wá sọ fún wọn wípé ẹ pé àwọn lọ́balọ́ba, ẹ pè wọ́n, ẹ sọ ẹ fi ẹ pé bàbá yẹn, ìyẹn bàbá Mohbad, ẹ pè wọ́n wá sáàfin, ẹ jọ sọ ní tùbínùbí so that gbogbo yẹn ọ̀rọ̀ yẹn á lọ. Wọ́n ní nǹkan tó wọn máa padà mọ̀ ni pé àwọn kàn rí pé bàbá sọ̀rọ̀, bàbá Mohbad sọ̀rọ̀ pé à wọ́n fún àwọn ní petition ní police station tó ti yé yín. Ìyá yẹn wá sọ pé kíní yẹn bí ó dùn àwọn, báwọn á padà tún pè wọ́n pé à kábíyèsí, kí ló dé tí ẹ fi lọ tẹ́ ẹ ṣe nǹkan táwọn ní kẹ́ ẹ ṣe? Wọ́n ní lọ́rọ̀ kan ṣá, àwọn ṣá block ara wọn ní àárín time tí ìyá Ìyábọ̀ yẹn tí wọ́n sọ ọ̀rọ̀, tí wọ́n padà wá sọ̀rọ̀ ilé ẹjọ́ mẹ́ta yìí. Ìyá yẹn mọ nǹkan tójú àwọn rí níbi threatening. Even àwọn arífà gangan, gbogbo àwọn kọ̀ọ̀kan, àwọn bíi làtí, gbogbo wọn ló ń gbó lórí ọ̀rọ̀ ìyá yìí. Definitely nínú ọ̀rọ̀ kí ìyá yẹn, òótọ́ púpọ̀ wà nínú ẹ̀ ni mo fi mọ̀ pé definitely tí ò bá ní nǹkan, tí ò bá ní nǹkan tí ọba ń protect, kò yẹ kó rí tó báyìí. Ìyá yẹn ní àwọn sọ fún pé kó lọ ṣe DNA Liam. Wọ́n ní kábíyèsí sọ fáwọn wípé wípé kí bàbá Mohbad kọ́kọ́ lọ ṣe ná kọ́wọn tó ṣe. Definitely ó ní nǹkan kan tó wà ń bẹ̀. Yorùbá ni wà náà nígbà tá a ṣe eégún, eégún gángan gbọ́ Yorùbá. So definitely ó ní nǹkan tẹ́ ń protect níbẹ̀, ó ní nǹkan tẹ́ ń protect níbẹ̀ tẹ́ ẹ lè sọ pé ẹ bá Wùnmí sùn yẹn. Definitely ó ẹ̀yin lẹ à sọ pé tẹ́ ẹ bá ṣe DNA, àgọ́gọ́ ò lè gbàgbọ́ pé ẹ̀yin kọ́ lẹ lọ́mọ. Torí jọ́ kìíní àná nígbà tó ń sọ pé Sam Larry ó na ọmọ ọlọ́mọ, Sam Larry nìkan lẹ bọ́ta pé ẹ mọ̀ rí pé kì í ṣe Lẹ́gùṣì. Ẹ ọ̀rọ̀ ọmọ yìí ẹ sọ nípa pé mi mọ Wùnmí rí o, mi tiẹ̀ mọ̀ nípa ọmọ o, ẹ sọ nǹkan tó jọ bẹ́ẹ̀, ẹ sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ rárá. Kí lẹ tí bàbá Mohbad, kí lẹ tì wọ́n tẹ sọ pé ẹ ọ máa lé wọn, ẹ máa lé ìyá Ìyábọ̀ yẹn sọ pé ẹ sọ pé ẹ máa lé bàbá Mohbad kúrò nílùú. For what? Wùnmí tẹ̀dẹ̀ torí ẹ̀ ń ṣe gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí. Ẹ Wùnmí náà sọ, ó sọ fẹnu ẹ̀ sọ, ó ní ikú tó yẹ kó pa Liam ló pa Mohbad. Kí ló fẹ́ fa ikú Mohbad? Kí ló fẹ́ fa ikú Liam? Bàbá Mohbad náà tún sọ fún wa. Bàbá yẹn nígbà tó fẹ́ ṣèkómọ, wọ́n ní Victor làwọn fẹ́ sọ ọmọ, wọ́n ní àwọn Wùnmí sọ wípé orúkọ ti tán lẹ̀. So gbogbo ọ̀rọ̀ yẹn ló bára, gbogbo ọ̀rọ̀ yẹn ló ń bára wọn mu. So èmi ò wá rí àánú petition tí ó dẹ̀ wá lẹ̀lẹ̀ tá à ń sọ orúkọ yìí wà ń bẹ̀. Kábíyèsí, odindi ọmọ òun ló kú ní àgbègbè ibi tí ẹ̀jẹ̀ ọba lé lórí. Tó bá jẹ́ adìyẹ ló sọnù ló kú bẹ́ẹ̀ yẹn, èèyàn máa ara máa ṣèyàn bá kàn débi odindi ọmọ. Ẹni iná àwọn olóyè yín wọ́n sọ ní police station fún bàbá Mohbad pé wọ́n máa talé 500 million, àwọn máa fi ṣẹjọ́. Bàbá Mohbad ò dẹ̀ sọ̀rọ̀. Nǹkan tó sọ ní pé àlè ló pa ọmọ àwọn. Ṣálẹ̀ níyìn ní kábíyèsí, ṣálẹ̀ níyìn ni. Ó ń jọ gàtẹ́, ó ń jọ gàtẹ́, ó ń fẹsẹ̀ ń jọ méjèèjì, ó fi ń jọra wọn, ó fi ń jọra wọn. Ẹ má fi ọwọ́ ọlá gbá anybody lójú. Ẹrú ni bàbá ọ̀nà ló jìn. Ẹ so kí lẹ wá fẹ́ ká ṣe sí nǹkan tó wà ńlẹ̀ yìí? Ṣé ti rí tó bá jẹ́ pé ọmọ yín lẹ máa gbà, ẹ gba Liamidi o, ẹ gba Liamidi, ẹ jẹ́ kí Wùnmí lọ ṣe ẹjọ́ tó fẹ́ ṣe. Torí gbogbo ìrìn ẹsẹ̀ Wùnmí, Gbogbo apá àtẹsẹ̀ ló wà nínú ikú Mohbad. Wùnmí wà nílé 72 hours, 42 hours, 24 hours, 12 hours, títí dé last breath tí Mohbad mí kanlẹ̀. Wùnmí wà lọ́dọ̀ ẹ̀. Wùnmí ò ever sọ nǹkan tí ó ṣodindi ọmọ tí bàbá Mohbad mú lé lọ́wọ́ tó fi wá mú padà wá fún bàbá Mohbad lókù. Wùnmí tó yẹ pé kò sí irọ́ tí ò lè pa. Ó ní wọ́n lọ sí ọkọ ẹ̀, ó ní lórí social media ló ti gbé gbọ́. Ọkọ tí wọ́n fún ẹ ní doctor report ẹ̀, tó fún ẹ ní doctor report ẹ̀, Wùnmí tó wá sọ tẹ́lẹ̀jọ́ lọ, tẹ́jọ́ gbé òkú ọmọ yẹn, tẹ́jọ́ gbé lọ sí police station. Àṣé òun Sam Larry ti wà nílẹ̀ yìí pé all station settle. Ṣé kò settle lóòótọ́ títí dìsìn? Wùnmí yìí kan náà lọ́jọ́ dé mọ́ṣúárì, pépà yẹn dẹ̀ wà lọ́wọ́ ẹ̀, o ò mú sílẹ̀ fún bàbá ọkọ ẹ̀. Ó wá dọjọ́ tó ṣe tó fẹ́ sí ọkọ ẹ̀, ó ní bàbá ọkọ ẹ̀ fẹ́ gbọmọ lọ́wọ́ ẹ̀, ìwọ fi ọmọ sínú polybag, odindi ọmọ. Orú irọ́ wo ni Wùnmí ò tí ì pa láyé lọ́run? Even nínú Wùnmí àti Yọ̀mí, mi ì tí mọ̀gá náà méjì. Kò tí ì sí nǹkan tí Wùnmí ò tí ì sọ lórí ọ̀rọ̀ yìí náà ni. Ìwọ́dẹ̀ ló dé coroner ní first day, first day tó dé coroner, tọ́ní kí ló tó ṣe pé bàbá ọkọ ẹ pé ọkọ ẹ kú? Ó sọ wípé ìwọ pẹ̀lú bàbá ọkọ ẹ sí ní good time. Kí ni reason? Ó nítorí pé placenta ò gbé fún bàbá ọkọ ẹ. Bàbá dẹ̀ náà wọ́n wá padà ronú sí i pé ah, ọmọbìnrin yóò máa gbé kinní yìí fáwọn lóòótọ́. Wùnmí, ẹ̀dẹ̀ ráàyè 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 ọmọ yẹn títí tí tẹ̀ fi pa ó pa díẹ̀díẹ̀, àfìgbà tẹ̀ tó padà pa pátápátá. Ó wá sọ wípé ó fẹ́ do òòṣà sórí social media. Wùnmí, bóyá ọba ṣépè fún ẹ pé ti mú ẹ, Mohbad ti gégùn burúkú fún ẹ, kò nídìí pé a tún ṣépè fún ẹ mọ́. Ó ní tẹ́ ẹ bá tẹ́ ẹ ti ṣe é tipẹ́, ṣùgbọ́n eléyìí lè máa fi ṣàfimọ́, ṣé ẹ ṣe fi ṣàṣemọ́. Ẹ rí bí ìdílé ń ṣe, bí family ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń dààmú ni. Ẹ rí bí ó rí bí family yìí yẹ gbogbo yín àti ìyá àtàwọn ọmọ tí ìyá ẹ bí Jùmọ̀kẹ́, èṣù Jùmọ̀kẹ́ tó bí àwọn ọmọ òṣì kalẹ̀. Ẹ rí bẹ́ẹ̀ ṣe ń dálé ayé rú ni. Ẹ rí pé ẹ ní ìsinmi ni. Ẹ wá jẹ́ kí Mohbad kó fi gbogbo ọjọ́ ayé ẹ̀ kó fi ṣiṣẹ́. Ẹ̀dẹ̀ wá pa á nígbà tó yẹ káwọn tó ní bàbá àti ìyá ẹ̀ kó máa jèrè ẹ̀. Ah, Wùnmí, o ò ní kú pé ìwọ náà ló sọ o. Ó ní gúnugún ò kì í kádùn, àkàlàmàgbò ń kóṣù. Ó ní tó bá pé wọ́n ló pa, tó bá pé ikú ká ní wọ́n ló pa Mohbad, tí Liam Liamidi tó bá ti pé 26 years, olóhùn náà máa kú. Nǹkan tó sọ ni o, ìwọ ló sọ. Èmi ò mọ gúnugún ní ìmọ̀ àkàlàmàgbò, ìwọ ló dá gbogbo ẹ̀ mọ̀. Ọmọ kékeré tọ́fọ̀ tó dùn lẹ́nu ẹ tó bẹ́ẹ̀ yẹn.